Hello mà, ẹ káàárọ̀ mà. Ó ní kí n jọ nítorí Ọlọ́run, wọn gbọ́dọ̀ mọ nọ́mbà yìí. Ṣẹ́yìn ni bàbá Yínká? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní òun pè mí láti ìlú Ìbògùn. Ó nítorí wípé ọkọ Yínká ti dáná sun.
Yé, ìkúnlẹ̀ àbíyamọ.
Mo nírọ́ ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo gbéra lódìlódì, mi ì wò wípé àyọjú sí mi. Nígbà tí màá débẹ̀, mo bú sí ẹkún. Àwọn tí mo bá bẹ̀ ń sun ẹkún lọ́wọ́ lèmi náà débẹ̀. Bọ́n ṣe wí fún mi ni mo ṣe bá a. Àṣà ní sun ọmọdé débi wípé ẹ jọ̀ọ́, ẹni bá rí ẹ̀rù abiyamọ, ẹ̀rù Ọlọ́run gan ó bá yàn. Kí ló dé? Òun ló ní kó ń gbé ọbẹ̀ kaná. Òun sọ fún pé ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, aṣọ ẹ̀ náà lòun tún ń fọ̀.
Ọmọbìnrin yìí, Mo ní ó wù mí kẹ́ ẹ gbé dórí ètò lónìí.
Aṣọ wọn. Torí pé tá a bá fọwọ́ kan, ariwo ló máa ń pa.
Ìnira yẹn pọ̀.
Oṣù tí ó kọjá, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, wọn ló ṣaládàá. Kí n tó gbọ́, ó ti ń lọ bí ọ̀sẹ̀ kan.
Bàbá ń gbò ṣe aládàá, kí ló dé gẹ́gẹ́ bí abiyamọ òdodo tí ẹ sì fi ọmọ yín síbẹ̀ ńgbà tí ọkọ ṣe aládàá?
Ẹ ṣe pọ̀.
Ọkọ tí ò sanwó orí ẹ̀.
Ẹ ṣe ìyá mi, ẹ ní gbọ́mọ sí i.
Àṣẹ.
Mo lọ, mo sì lọ police station, mo make report. Mo gbà, mo make report, wọ́n mú ọkọ wá. Ń gbò débẹ̀, mo béèrè lọ́wọ́ ẹ̀, ó mú fóònù ìyàwó ẹ̀, ó lọ mú nú orí tébù, ó yọ síìmù ẹ̀, ó jẹ́, ó lọ tú sódò, ó sì sọ fóònù síná.
Kí làwọn ọlọ́pàá ṣe sí?
Àwọn ọlọ́pàá ní yóò ra fóònù. Mo ní mo fẹ́ mú ọmọ mi kúrò. Gbogbo wọn kọ́kọ́ ní mi lè mú dá sí ọ̀rọ̀ ọkọ láya. Mo ní kò lè rí bẹ́ẹ̀, torí pé bó bá kú, kò sẹ́ni tí màá fi ọmọ ẹ̀ ṣọmọ. Ó ti yé yín. Àṣàfà títí mo gbálé fún un.
Ẹ gbalé fọmọ yín nígbà ọ̀rọ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ ṣá aládàá kó tó di pé wọ́n dáná sunra wọn.
Gbogbo ọwọ́ ni mo fi ń sọ̀yà.
Ẹ gbalé fún ọmọ yín.
Mo gbé físà láti ìlú Ìbàdàn.
Ẹ gbé físà láti ìlú Ìbàdàn tuntun.
Bẹ́ẹ̀ ni, físà yẹn wà nù yàrá yẹn di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tí ọmọ mi ò kì í bọná.
Ó yá.
Wọ́n tún padà lọ lẹ́yìn mi nídẹ̀yìn táwọn ọlọ́pàá bá wa ṣẹ́tù wípé kí n ní sùúrù fún wọn, èèyàn yìí mú ọmọ kúrò nílé ọkọ. Mo ṣáà fi ara dà á, ṣùgbọ́n kò dùn mọ́ mi nú, torí ẹnìkan lèèyàn máa ń fi ọlá fún. Mo fọmọ yẹn síbẹ̀. Àwọn tán náà pera wọn ní ẹbí mi ì mọ̀ wọ́n.
Àwọn ẹbí ọkọ wọn ò yọjú.
Ah, yọjú ẹ tún wá lọ tan ọmọ yẹn kúrò ńbẹ̀.
Sẹ́yìn ò mọ́lé àwọn fámìlì ọkọ ọmọ yín?
Èèwọ̀ Gan ìjẹrin ni mo tó mọ ìyá tó bí látijọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀.
Tó sì fi bí ìkúnlẹ̀ ìkíní, ìkejì, kẹfà títí lórí 10.
Bẹ́ẹ̀ ni, níjọ́ tán kọ́kọ́ jà tán náà lù ú, mo wá nọ́mbà ìyá yẹn, mo pè é. Ìyá yẹn láti máa sọ fún mi pé òun ò ní táìmù láti máa dá sí ọ̀rọ̀ tọkọláya.
Ìyẹn ìyá ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Ìyá Àṣìṣì Hasan.
Ìyá Hasan, bẹ́ẹ̀ ni.
À ń retí yín lórí ètò yìí lọ́jọ́ 8. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ará Ìbògùn Ọlá Ògún.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo pè wọ́n fúnra ra mi, ìyá yẹn ò respond. Ọláyínká, kí ló dé? Ó ń dádì mi, òun ò fẹ́ máa ṣí kiri.
Oh my God.
Mo ní ikú wà ń di ọ̀rọ̀ yìí o, torí ohun tọ́lọ́run fi ń hàn mí ni. Báwo la ṣe fẹ́ ṣe é? Ó ní tán bá kó mọ́ ṣí kiri, òun ò fẹ́.
Òun ò fẹ́ ṣí kiri.
Mi ì sọ nǹkan kan. Ọ̀ǹtìgbà tí ó di ọjọ́ Friday yìí tí incident yìí ṣẹlẹ̀ hàn tó wá sọ fún mi, ọkọ ní tẹ́nibọ̀dì bá sọ, òun ó dáná sunlé wọn. Ẹ̀rù bà wọ́n torí wọ́n bẹ̀rù ẹ̀, torí ó popular, Saudi náà mọ̀ sí.
Saudi ni wọ́n mọ Hasan Azeez sí ní Ìbògùn Ọlá Ògún. Kódà wọ́n ní ó ní record.
Ìyá tó wá pè mí, Mo ṣáà rí kọ́ ní àárọ̀ kùtùkùtù Monday.
Lọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Kọ́ yẹn wọlé lẹ́ẹ̀kínní, ó wọlé lẹ́ẹ̀kejì, ó wá dàbí pé mò ń lálàá bí fóònù mi ṣe ń ring, ṣùgbọ́n mo náwó, mo mú un. Hello mà, ẹ káàárọ̀ mà. Ó ní kí n jọ nítorí Ọlọ́run, wọn gbọ́dọ̀ mọ nọ́mbà yìí. Ṣẹ́yìn ni bàbá Yínká? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní òun pè mí láti ìlú Ìbògùn. Ó nítorí wípé ọkọ Yínká ti dáná sun.
Yé, ìkúnlẹ̀ àbíyamọ.
Mo nírọ́ ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo gbéra lódìlódì, mi ì wò wípé àyọjú sí mi. Nígbà tí màá débẹ̀, mo bú sí ẹkún. Àwọn tí mo bá bẹ̀ ń sun ẹkún lọ́wọ́ lèmi náà débẹ̀. Bọ́n ṣe wí fún mi ni mo ṣe bá a. Àṣà ní sun ọmọdé débi wípé ẹ jọ̀ọ́, ẹni bá rí ẹ̀rù abiyamọ, ẹ̀rù Ọlọ́run gan ó bá yàn. Kí ló dé?
Ó ní kóun gbé ọbẹ̀ kaná. Òun sọ fún pé ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, aṣọ ẹ̀ náà lòun tún ń fọ̀.
Ọmọbìnrin yìí, mo ní ó wù mí kẹ́ ẹ gbé dórí ètò lónìí.
Torí pé tá a bá fọwọ́ kan, ariwo ló máa ń pa.
Ìnira yẹn pọ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ torí owó wọn balẹ̀ ayé jẹ́. Ẹ káalẹ́ nílùú Ẹ̀gbá Mọ́lísàbí Agbòǹgbò Àkàlà. Ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá láti jẹjọ wípé ẹ gbọ́ olórí ẹ wọ àìró kádùn ni òjòjò ní ṣògùn lára ògùn òlé. Àmọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè, ọba tó ní ká máa bẹ̀ tí wàá ń jẹ́ bẹbẹ bí ọwọ́ aṣọ lágbára lọ́wọ́ Elédùmarè. Ipa ò ní pín. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà lójú òpó ẹ̀rọ ayélujára Facebook, ẹ̀rọ ayé ní ìkáyé Facebook, ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, kí lẹ́yìn tún pè é, gbogbo ohun tó bá wù yín kẹ́ ẹ pè é o. Ẹ máa bá wa ṣí ẹ̀ tí Splash FM náà la wà. Ẹ máa bá wa ṣí ẹ̀ ibi ayé ń lọ lẹ́tọ̀. Ẹ̀ gbogbo abiyamọ ayé ẹ̀ ní fojú sunkún ọmọ. N tí mo mú wá lálẹ́ yìí, ó ga ó pọ̀, ó ga ó pọ̀, ó lágbára. Ẹ máa wá ṣe pápápá bí ìgbà tó lè ń wúre. Ẹni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí ń bẹ nínú ilé pẹ̀lú mi ń bí. Àmọ́ gẹ́gẹ́ bí ìṣe mi pé àrí ni àbèrè, àrí ni àbèrè o. Yèyé gbàgede àṣà Mojísọ́lá Àjàyí ló kọ mi, àríkẹ́ ọmọ àfìjà sínú pété ẹ̀rín afẹ́bí sínú kò ń jẹ ahun. Èmi màá lọ́mọ bólóúnjẹ bá rí mi tó rojú máa sì fà ìjẹ́ tẹ́ ẹ lọ́rùn torí tí mo kápá ọ̀kánjú àmì ni. Àríkẹ́ ọmọ ajó má níwòrán, mo tún ti létè ń bọ̀ sórí àpèrè ètò lónìí. Ìbàràpá ni mí, ọmọ àfi barapílẹ̀ ọ̀rọ̀ tapá ti tan ìrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà agbe ní dájà wa lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo abiyamọ ayé ẹ̀ ní fojú sunkún ọmọ. Ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ ní Bògùn, mo ṣápẹ́, mo sì minú ìdágùdẹ̀ ṣe mí nítorí àròkàn. Mo sunkún gẹ́gẹ́ bí abiyamọ. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Mo ké lálẹ́ yìí lórí ètò yìí. Ah, ó lágbára, ó lágbára. Gbogbo báwo ni kí n ṣe rìn ín. Bàbá ìyàwó tí ó jẹ́ bàbá ọmọbìnrin tí nǹkan ṣẹlẹ̀ sí, tí wọ́n dáná sun ọmọ rẹ̀, mo sọ wípé gbogbo abiyamọ ayé pátápátá, ẹ mà ní fojú sunkún ọmọ. Ẹ ń lẹ́yìn tẹ́ ẹ wà lójú òpó ẹ̀rọ ayélujára Facebook ń wò bàbá ọmọbìnrin tí ọkọ rẹ̀ dáná sunlẹ̀ ń wò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lójú òpó ẹ̀rọ ayélujára Facebook Splash FM, ẹ máa bá wa pín. Ẹ jẹ́ ó kálé kó kákó, ẹ jẹ́ ó dẹ́sẹ̀ kùkú, ẹ jẹ́ ó dọ́dọ̀ àwọn aláṣẹ, àwọn apàṣẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún gbomi lójú abiyamọ. Àní mo ké, ẹ má jẹ́ ń parọ́ fún yín, bá ní òun òkè irọ́ mo pa. Béèyàn bá jorí ahun tó bá rí bí wọ́n ṣe ṣe Ọláyínká Akíntúndé yìí tó jẹ́ ìyàwó Hasan Azeez, yóò ké o. Èmi ti ké lálẹ́. Gbogbo abiyamọ ayé ẹ̀ ní sunkún lórí ọmọ lágbára lọ́wọ́ Elédùmarè. Wọ́n ní ẹnu ọlọ́fà láti ń gbọ́ ọmọ tá, ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n. Ẹ bá mi súnmọ́ ẹ̀dí ẹ̀rọ gbohùngbohùn dáadáa. Àmọ́ wọn ò kọ́kọ́ yan torí mo sọ pé mo fẹ́ ṣe ní pápápá tó lè ń wúre. Mo sì fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ẹ wo ètò eléyẹ ní bá fẹ́ pè mí fún àǹgbádùn, ẹ má pè mí lálẹ́ yẹn. Dákun torí Ọlọ́run, ẹ dákun, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹni bá fẹ́ pè mí pé ẹ̀ ń gbádùn mi, mo dúpẹ́ ẹ ti gbádùn mi. Ẹ má pè mí pé ẹ̀ ń gbádùn mi lálẹ́. Iṣẹ́ ọrẹ, iṣẹ́ ọrẹ ló délẹ̀ yẹn, jẹ́ ká jọ ṣe. Ọmọbìnrin yóò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú. Yínká Akíntúndé ò gbọ́dọ̀ kú. Ẹ dákun torí mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin tọ́lọ́run ṣẹ́gi ọ̀là lélẹ̀ lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí jájẹ yàtọ̀ sí pákó, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ àjọ ṣe. Bí amọ̀ ni mí, èmi náà bímọ. Àbí amọ̀ ni mí. Oh my God. Ní Ìbògùn Ọláògùn, DCO2 ní Ọláògùn police station ní Ìbògùn nífọ̀, ẹ káalẹ́ o. Ọ̀rọ̀ kàn yín, mo fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ yín bẹ́ẹ̀ tí máa ń ṣe é. Èmi máa ń gbóríyìn fún àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn torí pé wọ́n máa ń ṣe iṣẹ́ takuntakun lábẹ́ àkóso kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn. Ipa ò ní pín yín bàbá, lágbára Ọlọ́run. Bàbá wa Ìrágbìjí olókè méjì takọtabo lórí àgbà, ipa ò ní pín yín. Bàbá wa tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ọmọ Ìrágbìjí ni wọ́n. Wọ́n ṣe bí ọmọ Yorùbá àtàtà, wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun. Abímbọ́lá Oyèyẹmí, ẹ̀ka alẹ́ bàbá. Iṣẹ́ ilé ìlágbára lálẹ́, ó lágbára púpọ̀. Wọ́n ń pe ọmọkùnrin kan ní Hasan Azeez. Òun ní jẹ́ ọkọ fún Yínká Akíntúndé o, tó jẹ́ ìyàwó rẹ̀. Wọ́n ti fẹ́ra wọn láti bí ọdún 15 sẹ́yìn. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní ìlú Ìbògùn Ọláògùn ní Ifọ̀. Ibẹ̀ làwọn méjèèjì tí wọ́n jọ ń gbé gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Kò fẹ́ níṣu lọ́kà, àmọ́ wọ́n fẹ́ràn ara wọn.
Torí bí wọ́n ti ń ní gbólóhùn asọ̀, tí ọ̀rọ̀ gbólóhùn asọ̀ wọn yìí ń le. Ẹ dákun, ẹ má jẹ́ ká wọ ọmọbìnrin yìí níran. Bàbá rẹ̀ ti gbìyànjú, ipa wọn ò ká. Ọmọkùnrin yìí ti sá lọ, à ń wa. Ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, ẹ ràn mí lọ́wọ́. Ní gbogbo ìgbà tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ń wá sórí ètò níjẹ̀jọ́ gbọ́. Ẹ̀yin tẹ́ pè mí, ẹ ṣeun. Èmi náà mo ń ibà bẹ̀ mí wò ni, ṣùgbọ́n mo ṣẹ́gun bà ni wọ́n ń pè mí wípé Hasan Azeez, wọ́n lẹ̀ mọ́ dáadáa bí ẹni mowó, bọ́mọdé ṣe mọ ₦20 tí fi ń ra bisikí lẹ mọ Hasan Azeez o, ní Ìbògùn Ọláògùn, ní Ọláògùn police station nílùú Ìbògùn nífọ̀. Wọ́n ní wọ́n sì gbé ẹjọ́ àwọn ọmọbìnrin yìí wá sí ọ̀dọ̀ yín láì mọye ìgbà. Nígbà tí wọ́n ń jà, wọ́n ní ọmọbìnrin yìí sọ pé òun ò lè fọkọ òun lẹ̀. Ìkúnlẹ̀ 10 lókùn kan ṣoṣo, ẹ̀ẹ̀mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ ló finú ṣoyún, àmọ́ kò fẹ̀yìn gbé gbogbo àwọn ọmọ wọn, ọmọ náà pọ̀n. Gbogbo ẹ̀yin aláboyún, gbogbo ẹ̀yin àgàn tí ń fomi jí ojú ṣògbére sunkún ọmọ, lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ ní fọwọ́ òsùn ògiri gbígbẹ mọ́. Gbogbo yín pátá lẹ́ẹ̀tọ́wọ́ bosùn fi pọ̀ ọmọ lára. Ìkúnlẹ̀ 10, bó bá ti ń lóyún, bóyún bá di oṣù 6, oyún náà wọn ò fúlọ́ọ̀ṣì rẹ̀ dànù ni. Àmọ́ ẹyọ kan ṣoṣo pondoro láti bí ọdún 7 ó ń bẹ lọ́wọ́ láàrin ìyàwó àti ọkọ tí mò ń wí yìí. Ọ̀rọ̀ wá ṣe bí ọ̀rọ̀ níjọ́ Friday, ìyàwó ń fọṣọ. Ó mà ṣe o. Dìde kó ń di aṣọ tó ń fọ lọ́ọ̀rẹ́ gbọ́bẹ̀ léná. Áwù, mò ń fọṣọ lọ́wọ́, jẹ́ ń parí aṣọ tí mò ń fọ, ìwọ̀n lọ gbọ́bẹ̀ léná. Ó bá di wì, báàgì aṣọ rẹ̀ ní jù síta wọn. Ó di wì, ó di wì, bó ṣe jù síta tán. A kí ló dé tó ń dẹrù mi ta? Bí ìyàwó ṣe fẹ́ kó wọlé padà, ọkọ ìyàwó sì rọ epo pẹtiró sínú ike bottle water yìí tá a fi ń mu mu, ó dá a lu lórí, ó sì ń tẹ̀ ẹ́ lọ báyàwó rẹ̀ níbi títí ń fọṣọ tọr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 ọ títí lórí gbogbo báàgì aṣọ, ó dáná sun. Mr. Ìdòwú Akíntúndé, wọ́n lẹ́nu ọlọ́fà láti ń gbọ́ pọ̀n. Ọmọbìnrin yìí bá mi sọ̀rọ̀ lálẹ́, mo wá ń ké. Wọ́n ní kí ló dé tí mò ń ké? Mo nítorí mo jẹ́ abiyamọ. Ó ní ìnira yẹn pọ̀. Ẹ bá mi kí gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbẹ́nu sí máìkì yìí dáadáa.
Ẹ kálẹ́ o.
Ẹ gbóhùn sókè.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí gbogbo yín o.
Ẹ gbóhùn sókè díẹ̀ sí.
Ẹ̀yin abiyamọ ayé, mo kí yín o. Ẹ ní jẹ̀kúrò lórí ọmọ o.
Kí lorúkọ yín, ibo lẹ ti wá?
Orúkọ mi ní Ìdòwú Akíntúndé, ọmọ Abẹ́òkúta, Òwu ni mí, Ìbàdàn mò ń gbé. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní on the 28 ní ọjọ́ Friday.
28 October táwa nú ẹ̀ yìí.
Nínú Kọjá.
Ẹ̀ẹ́dín tó kọjá yìí. October ọdún yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ń gbóhùn sókè dáadáa.
Ní ìlú Ìbògùn, ọmọ mi Hassani ó lóun fẹ́, ṣùgbọ́n yọjú sí mi tí mo gbìyànjú ohun tí abiyamọ ń ṣe pé kí n mú ègún kúrò, pàbó náà ni yọjú sí wa, kan yọjú sí mi. Ṣùgbọ́n tí mo rí ni pé à ń bára wọn bọ̀, à ń bára wọn bọ̀. Tí wọ́n bá ti jà, tí n bá gbọ́, á yọjú, màá ṣe tí mo fẹ́ ṣe níbẹ̀. Bí nínú oṣù tí ó kọjá, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, wọn ló ṣaládàá. Kí n tó gbọ́, ó ti ń lọ bí ọ̀sẹ̀ kan.
Bàbá ń gbò ṣe aládàá, kí ló dé gẹ́gẹ́ bí abiyamọ òdodo tí ẹ sì fi ọmọ yín síbẹ̀ ńgbà tí ọkọ ṣe aládàá?
Ẹ ṣe pọ̀.
Ọkọ tí ò sanwó orí ẹ̀.
Ẹ ṣe ìyá mi, ẹ ní gbọ́mọ sí.
Àṣẹ.
Mo lọ, mo sì lọ police station, mo make report. Mo gbà, mo make report, wọ́n mú ọkọ wá. Ń gbò débẹ̀, mo béèrè lọ́wọ́ ẹ̀, ó mú fóònù ìyàwó ẹ̀, ó lọ mú nú orí tébù, ó yọ síìmù ẹ̀, ó jẹ́, ó lọ tú sódò, ó sì sọ fóònù síná.
Kí làwọn ọlọ́pàá ṣe sí?
Àwọn ọlọ́pàá ní yóò ra fóònù. Mo ní mo fẹ́ mú ọmọ mi kúrò. Gbogbo wọn kọ́kọ́ ní mi lè mú dá sí ọ̀rọ̀ ọkọ láya. Mo ní kò lè rí bẹ́ẹ̀ torí pé bó bá kú, kò sẹ́ni tí màá fi ọmọ ẹ̀ ṣọmọ. Ó ti yé yín. Àṣàfà títí mo gbálé fún un.
Ẹ gbalé fọmọ yín nígbà ọ̀rọ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ ṣá aládàá kó tó di pé wọ́n dáná sunra wọn.
Gbogbo ọwọ́ ni mo fi ń sọ̀yà.
Ẹ gbalé fún ọmọ yín.
Mo gbé físà láti ìlú Ìbàdàn.
Ẹ gbé físà láti ìlú Ìbàdàn tuntun.
Bẹ́ẹ̀ ni, físà yẹn wà nù yàrá yẹn di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí tí ọmọ mi ò kì í bọná. Wọ́n tún padà lọ lẹ́yìn mi nídẹ̀yìn táwọn ọlọ́pàá bá wa ṣẹ́tù wípé kí n ní sùúrù fún wọn, èèyàn yìí mú ọmọ kúrò nílé ọkọ. Mo ṣáà fi ara dà á, ṣùgbọ́n kò dùn mọ́ mi nú.
Torí ẹnìkan lèèyàn máa ń fi ọlá fún. Mo fọmọ yẹn síbẹ̀, àwọn tán náà pera wọn ní ẹbí mi ì mọ̀ wọ́n.
Àwọn ẹbí ọkọ wọn ò yọjú.
Ah, yọjú ẹ tún wá lọ tan ọmọ yẹn kú òun.
Sẹ́yìn ò mọ́lé àwọn fámìlì ọkọ ọmọ yẹn?
Èèwọ̀ Gan ìjẹrin ni mo tó mọ ìyá tó bí látijọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀.
Tó sì fi bí ìkúnlẹ̀ ìkíní, ìkejì, kẹfà títí lórí 10.
Bẹ́ẹ̀ ni, níjọ́ tán kọ́kọ́ jà tán náà lù ú, mo wá nọ́mbà ìyá yẹn, mo pè é. Ìyá yẹn láti máa sọ fún mi pé òun ò ní táìmù láti máa dá sí ọ̀rọ̀ tọkọláya.
Ìyẹn ìyá ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Ìyá Àṣìṣì Hasan.
Ìyá Hasan, bẹ́ẹ̀ ni.
À ń retí yín lórí ètò yìí lọ́jọ́ 8. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ará Ìbògùn Ọlá Ògún.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo pè wọ́n fúnra mi, ìyá yẹn ò respond. Kí ló ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọdé yìí? Bẹ́ẹ̀ tí ẹ̀ yọjú sí mi. Mo ti rí ìrírí lóríṣiríṣi, bá a bá mọ́ra à ń yanjú ẹ̀. Ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tí n bá pàdé bàbá tó bí àṣì Hasan, ìyìn lè dá mọ̀. Ìyá ẹ̀ ni mo rí ní ìjẹrin ní ìgbà tí wọ́n rán mi iṣẹ́ láti Ìbàdàn lọ síbẹ̀. Ohun tí ó wá ṣẹlẹ̀ ni pé ẹ wá tan ọmọ yẹn, ẹ mú lọ.
Kúrò nílé tẹ́ ẹ gbà fún.
Ẹ wá sọ fún wípé bàbá àti ìyá ẹ̀ ṣá ti ṣe tiwọn, kóhun àti kóhun náà padà sọ́dọ̀ ọkọ ẹ̀. Nígbà màá tó fi mọ̀, ó ti ń lọ bí oṣù 2.
Pé ó ti padà.
Kò sí tẹ́lẹ̀ ṣe fọ́mọ mi, kò ní kankan.
Ṣé ọmọ yín ò sọ fún yín ni pé tó bàbá dáàdì mi?
Kò dágbére o.
Kò sọ fún yín.
Kò sọ anything. Wọ́n ṣàtúntàn, ó padà. Nígbà tí ó fi kẹ́rù, àbúrò ẹ̀ kan tó wà níbẹ̀ lọ́dọ̀ ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wàá pè mí ní after 2 months pé àǹtí òun yẹn ká ti kó kúrò bí ẹ fi sí.
Ó ti lọ ilé ọkọ.
Físà yẹn, bí mo ṣe fi sí tí mo gbé débẹ̀ láti Ìbàdàn, 15,000 mo fi gbé láti Ìbàdàn débẹ̀, kò kí bọ́ náà di àárọ̀ ọ̀la.
Kábíyèsí Elédùmarè, ó lóun fẹ́ràn ọkọ òun.
Mo wá sọ fún ńgbà tọ́rọ̀ yẹn wá ṣẹlẹ̀, mo wá pè é, Ọláyínká, kí ló dé?
Nígbà tí ń bá mi sọ̀rọ̀ lórí fóònù.
Ó ní daddy mi, òun ò fẹ́ máa ṣí kiri.
Oh my God.
Mo ní ikú wà ń di ọ̀rọ̀ yìí o, torí ohun tọ́lọ́run fi ń hàn mí ni. Báwo la ṣe fẹ́ ṣe é? Ó ní tọ́ bá kó mọ́ ṣí kiri, òun ò fẹ́.
Òun ò fẹ́ ṣí kiri.
Mi ì sọ nǹkan kan. Ọ̀ǹtìgbà tí ó di ọjọ́ Friday yìí tí incident yìí ṣẹlẹ̀ hàn tó wá sọ fún mi, ọkọ ní tí anybody bá sọ, òun ó dáná sunlé wọn. Ẹ̀rù bà wọ́n torí wọ́n bẹ̀rù ẹ̀, torí ó popular, Saudi náà mọ̀ sí.
Saudi ni wọ́n mọ Hasan Azeez sí ní Ìbògùn Ọlá Ògún. Kódà wọ́n ní ó ní record.
Ìyá tó wá pè mí, Mo ṣáà rí kọ́ ní àárọ̀ kùtùkùtù Monday.
Lọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Kọ́ yẹn wọlé lẹ́ẹ̀kínní, ó wọlé lẹ́ẹ̀kejì, ó wá dàbí pé mò ń lálàá bí fóònù mi ṣe ń ring. Ṣùgbọ́n mo náwó, mo mú un. Hello mà, ẹ káàárọ̀ mà. Ó ní kí n jọ nítorí Ọlọ́run, wọn gbọ́dọ̀ mọ nọ́mbà yìí. Ṣẹ́yìn ni bàbá Yínká? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní òun pè mí láti ìlú Ìbògùn, ó nítorí wípé ọkọ Yínká ti dáná sun.
Yé, ìkúnlẹ̀ àbíyamọ.
Mo nírọ́ ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo gbéra lódìlódì, mi ì wò wípé àyọjú sí mi. Nígbà tí màá débẹ̀, mo bú sí ẹkún. Àwọn tí mo bá bẹ̀ ń sun ẹkún lọ́wọ́ lèmi náà débẹ̀. Wọ́n ṣe wí fún mi ni mo ṣe bá a. Àṣà ní sun ọmọdé débi wípé ẹ jọ̀ọ́, ẹni bá rí ẹ̀rù abiyamọ, ẹ̀rù Ọlọ́run gan ó bá yàn. Kí ló dé? Olóní kò ń gbé ọbẹ̀ kaná. Òun sọ fún pé ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, aṣọ ẹ̀ náà lòun tún ń fọ̀.
Ọmọbìnrin yìí, Mo ní ó wù mí kẹ́ ẹ gbé dórí ètò lónìí.
Aṣọ wọn. Torí pé tá a bá fọwọ́ kan, ariwo ló máa ń pa.
Ìnira yẹn pọ̀. A lè gbóhùn ẹ̀.
Ẹ lè gbọ́.
Ẹ já pé kóun náà bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀.
Tí n bá fi ọwọ́ kan á ní dádì mi.
Ẹ já dókè lọ́hùn bá a ṣe fẹ́ pè yẹn.
fi múlẹ̀ náà.
Ẹ já ṣe báyìí. Lẹ́ṣú lọ́sàn gangan, omi gbẹ́nu odò. Yínká ti ń bẹ lójú òpó pẹ̀lú mi níbí, gbogbo ọmọ Nàìjíríà. Yínká, káalẹ́ o, káalẹ́ o Yínká. Gbogbo ọmọ Nàìjíríà ń gbóhùn rẹ lórí ètò Ibi Ayé ń Lọ.
Ọkọ tí mo fẹ́ ló dáná lórí pé mi ò gbọ́dọ̀ kaná. Ìrànlọ́wọ́ ni mo fẹ́ kọ́mọ Nàìjíríà ṣe fún mi torí ara ń ni mí. Inú ìnira ni mo wà. Ó dẹ̀ ti sá lọ. Ẹ ṣàánú mi. Lágbára tí mo lè fi ṣe. Mo jóná nílẹ̀.
Hey.
Nígbà tó ń lù ọ́ lákọ̀ọ́kọ́ tó ṣá ọ ládàá, bàbá rẹ̀ wá mú ọ kúrò ńbẹ̀ bí wọ́n ṣe sọ fún wa lórí ètò yìí. Kí ló dé tó o tún padà lọ?
Ó bẹ̀ mí, ó ní pé irú ẹ̀ ò ní wáyé mọ́. Ṣùgbọ́n mo wá wò ó pé ọjà tọ́mọ ti wọ̀, òkúta kò wọ̀.
Ọmọ mélòó ló bí fún un?
Ọmọ ẹyọ kan ni, ṣùgbọ́n gbogbo oyún tí mò ń ní látìgbà yẹn mi ò kí ń rí.
Ó wá jẹ́ oyún jẹ́ mélòó?
À, kò ṣeé kà o, ṣùgbọ́n kò ṣeé kà.
Wọ́n sọ fún wa pé 10 ni. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, kí ló fẹ́ kọ́mọ Nàìjíríà ò ṣe?
Kí wọ́n ṣàánú mi, mi ò lè apá mi ló jóná, gbogbo ẹsẹ̀ mi ló jóná. Kọ́ ràn mí lọ́wọ́ tí wọ́n bá ní kọ́ fi ṣàánú mi.
Kábíyèsí Elédùmarè. Ilé ìwòsàn tìjọba ni wọ́n kọ́kọ́ gbé ọ lọ, wọ́n ní taládàáni ló wà báyìí. Bó o nìtọ́jú ọ̀hún?
Ìtọ́jú yẹn ń ṣe kò ṣe dáadáa. Torí ìgbà tí kò mówó wá mọ́, obìnrin yẹn ò tọ́jú mi mọ́.
Oh my God.
Ó bẹ̀rẹ̀ sí máa fowó.
Ọ̀gá wa tó fi ètò yìí lélẹ̀ nílùú Abẹ́òkúta ń bí Adésòyè Ọmọ́tọ̀ṣọ́, wọ́n ti ní ká máa gbé ọ bọ̀ ní UCH nìbàdàn. Bó o ló ṣe rí ìtọ́jú ibi tó wà yìí sí ibi tá à ń gbé ọ lọ lọ́la?
Tó bá máa wá gbé nǹkan wá gbé mi o.
Ó mà ṣe.
Kí bàbá wa ràn mí lọ́wọ́ o, ilé iṣẹ́ wọn ò ní jóná.
Gbogbo ọmọ Nàìjíríà ni ó ràn ẹ́ lọ́wọ́ torí pé wọ́n ń gbọ́ ohùn ẹ bí o ṣe ń sọ̀rọ̀ lórí ètò. Ó dáa, ẹ já ṣe báyìí, ń bọ̀, ẹ já jókè. Ẹ já filẹ̀ bẹ́ẹ̀. Àbí ẹ̀kọ́ ọ̀tẹ̀ kẹgbẹ́ fún bàbá.
Ayé ìṣòro.
Béèyàn jorí àwọn tó bá rí i ńgbà tí mò ń ṣe fídíò kọlù pẹ̀lú rẹ̀ lálẹ́ yìí, èmi gan ké. Ìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà ni mo fẹ́. Account number ó wà lọ́wọ́ mi níbí tí ọmọ Nàìjíríà ò fi bá wa dá sọ̀rọ̀ yìí. Ọmọbìnrin yóò gbọ́dọ̀ kú. Kì í ṣe nǹkan aburú kéèyàn fẹ́ràn ọkọ ẹ̀. Kì í ṣe nǹkan aburú kéèyàn sọ pé kò wù mí kí n fọ́kọ méjì láyé mi, kò wù mí kí n ṣí kiri. Kì í ṣe nǹkan aburú rárá. Kí làwọn obìnrin ṣe fún ẹ̀yin ọkùnrin gan pàápàá?
Bó ṣe wà ní bó ṣe wà lọ́tùn ló wà lósì.
Ìrànwọ́ wo ló máa wá látọ̀dọ̀ Sọ̀lúdẹ̀rọ̀? Torí ẹ̀ ni mo fi gbé yín wá. Mo mọ̀ yìí pé ẹlẹ́yinjú àánú ni yín, mo mọ̀ ọ́ mọ̀ pé yín sí ọ̀rọ̀ yìí ni. Ìrànwọ́ wo ló máa wá láti ọ̀dọ̀ Sọ̀lúdẹ̀rọ̀?
Ohun tí mo lè sọ náà ni wípé wọ́n ní àìgbálẹ̀ ọjà ká má rí nǹkan yìí. Níwọ̀n gbà tẹ́ ti ní kí Sọ̀lúdẹ̀rọ̀ Sọ̀lú Foundation ká kúkú wá bí a gbìyànjú tiwa tá a ké sí àwọn tó làmìlaka, gbogbo àwọn ẹlẹ́yinjú àánú, àwọn èèyàn tó jẹ́ wípé ohun tó máa ń wù wọ́n ni pé kí ìgbésí ayé rọrùn kó bá mùtúmù wà. Gbogbo ohun tí wọ́n bá lè ṣe á bá yín gbìyànjú ń bẹ̀ débi wípé inú yín á dùn. Mo wá kí gbogbo àwọn ẹbí náà wípé ẹ fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tó sì le kokoko báyìí lára arábìnrin náà yóò padà dẹ̀rọ̀. Á gbìyànjú lórúkọ Sọ̀lúdẹ̀rọ̀ Sọ̀lú Foundation, àwọn tó làmìlaka náà là á pè, torí pé àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn náà làwa náà fi ṣe èjìká tí ò jẹ́ kí
aṣọ ó jábọ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àwọn èèyàn ò bá wa dá síṣẹ́ mọ̀ pé lórí ètò yìí àìdápa kádàkùn ká sì dá jẹ. Ìbéèrè sì pọ̀ tí wọ́n béèrè lọ́wọ́ bàbá ìyàwó, nítorí pé wá wò ó ní òkọ̀kọ́ rí. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tó tójú òbí rọ̀run, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe ìrànlọ́wọ́, bàbá Ọláyínká ń bẹ ń bí. Wọ́n ti gbìyànjú. Àwa ikọ̀ ibi ayé ń lọ náà, à ń sa ipá tiwa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé gbogbo wa náà à ń bẹ lọ́hùn ni wa. Àwa ò lè dá ṣe la ṣe ń pe gbogbo ọmọ Nàìjíríà. Nígbà tí lọ́ọ̀rì gbọ́bẹ̀ kaná, mo sì ń fọṣọ lọ́wọ́ ohun tí lè gbọ́bẹ̀ kaná nísìn tó di ohun tá à ń rọ epo pẹtiró síra wa lára tá a sì ń finá sí i. Àwa ò lè dá ṣe la ṣe ń pe gbogbo ọmọ Nàìjíríà pé ẹ dákun, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ àjọ ran Ọláyínká yìí lọ́wọ́. Akíntúndé tó bá bọ́ níbẹ̀ kò ní padà sílé ọkùnrin yẹn mọ́. Gbogbo ọwọ́ ni mo fi sọ̀yà, èmi fi ọwọ́, mo fi oògùn ẹ̀ gbárí, torí oògùn tó oògùn ẹni bá dáni lójú àfi gbárí ni. Ó ṣèlérí fún mi pé òun ò tún dọ́ ṣíṣọrú ẹ̀ láṣà mọ́, òun ò tún padà síbẹ̀ mọ́. Bàbá Ọláyínká, Mr. Ìdòwú Akíntúndé, àbí kò ṣe ọmọ yín ò ṣèlérí fún yín bẹ́ẹ̀?
Ó ti ṣèlérí fún mi bẹ́ẹ̀. Ó ní kí àwọn ọmọ Nàìjíríà ràn wọ́n lọ́wọ́ torí a ti gbìyànjú, àṣà ipá àgbìyànjú, ṣùgbọ́n apá kún wa o.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Apá ti kún wa, àfẹ́ káwọn ọmọ Nàìjíríà ràn mí lọ́wọ́ torí pé bàbá ni a máa tú lọ, ẹ̀gbọ́n tiẹ̀ náà ẹnìkan ló gun lọ́bẹ̀ tó kù
Ha, mà ṣe o.
nítorí 47,000.
Ìrírí ayé alẹ́ yìí lágbára púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ bí ẹ̀ ní fojú sunkún ọmọ.
Eléyìí náà ò tún gbọ́dọ̀ wá lọ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n Yínká yìí, ọkùnrin ló gun lọ́bẹ tó kú.
Ó yá ẹnìyẹn ní owó ni.
Nítorí ₦47,000.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó sọ ọ́ dòkú fún mi dọ̀la.
Ìránṣẹ́ Ọlọ́run ni bàbá tó ń bá wa sọ̀rọ̀ yìí. Wọ́n jẹ́ oníwà tútù tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n máa ń fi gbogbo ara yọ̀ǹda pé bọ́lọ́run ti fẹ́ orí ni wọn. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí, mi ò fẹ́ ká dá wọn dá. Ẹni ó yá ẹnìkan lówó ni. Ẹ tẹ̀síwájú mẹ́.
Ẹni tó yá lówó ń gbà yẹn, ẹnìyẹn náà fẹ́ fi rẹ́ǹtì ilé, ìyẹn náà wá náà fẹ́ fẹ́. Ó wá sọ fún un pé òun ò lè fẹ́ nítorí pé òun ti bímọ fẹ́ nìkan. Ká tiẹ̀ ní pé òun àti ọkọ òun àwọn jà, àwọn sì lè parí ẹ̀. Ká ṣá mọ́ fa ọ̀rọ̀ gùn. Ó ní kó yá òun lówó kóun fi rẹ́ǹtì ilé. Ó gba owó tán, ọmọ béèrè owó, owó sádìjà. Ó pè mí, mo ní ó fowó lẹ̀. Ó gbéra, ó lọ sí Sango police station. That's 2014, August 13. Ó dé station, ó rojọ́ fún àwọn ọlọ́pàá. Wọ́n pè wọ́n, wọ́n náà wọ́n fún níjọ́ 3 kó lọ san owó ọmọ yẹn. Alẹ́ ẹjọ́ kejì tán lọ station, ó lọ síbi tí ọmọ mi ń gbé, ó pè jáde pé kó wá gba owó. Ojú tíyẹn ó jáde lẹ́nu géètì ńlá, ọ̀bẹ ló tì sí ní ọrùn.
Kábíyèsí Elédùmarè.
Ogun.
Ẹ ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Ẹni ìrírí ayé alẹ́ yìí ò gọ̀ǹtì o. Ẹni kò ga, ẹni kì í ṣe kàyéfì, kàyéfì ńlá gbáà ni. Ó dáa, ẹ jẹ́ ká rìn báyìí. Mi ìfẹ́ à ń gbádùn yín lálẹ́ yìí. Ẹ jọ, ibi tí ọ̀rọ̀ ó ti débi tó lóògùn ti ń sà. Ibi tí ọ̀rọ̀ tọ́rọ̀ dé dúró yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbádùn wa, ẹ ṣeun, àwa náà ń gbádùn yín. Ẹ má jẹ́ ká ṣawẹ́wà lálẹ́. Ẹ dákun. Account number tí mo pè, Àjàyí Mary Mojísọ́lá ni láfi gba owó fún Ọláyínká Akíntúndé. Hello, ẹ káalẹ́, kí lórúkọ yín, bọ̀lẹ́ tí ń pè wá? Ẹ jọ̀ọ́, ẹ bá mi yí rédíò yín sílẹ̀. Bàbá George, ẹ káalẹ́, kí ló ẹ ẹ Bàbá George, bó láyé ń lọ? Àmín. Ẹ bá mi kúrò nídìí rédíò yín. Bàbá George, ẹ pè wá padà, ẹ bá mi kúrò nídìí rédíò yẹn. Ṣeun. Wọ́n ní àṣẹ̀ṣẹ̀ máa ṣàṣeyọrí ẹ pé àtúnṣe eléyìí náà láṣeyọrí. Bàbá George, ẹ pè mí padà, ẹ̀yin náà ó dá sọ̀rọ̀ yìí. Ẹ dákun, kò sí owó tó kéré. Ẹ káalẹ́, kí lórúkọ yín, bolẹ̀ tí ń pè wá? Ibo láyé ń lọ? Ibo láyé ń lọ?
Ẹ wò, kò jẹ́ ìdènà ara báyìí. Ẹ jọ.
Account number ni mo ti pè síta, ẹ Ṣẹ́gun, kí n tuntun pè. Kò sí nǹkan tó kéré. Agán lọ̀rọ̀ yìí, kò ṣeé dágbé.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí bàbá wa dúpọ̀ wa bí bọ́ọ̀lá oyè yẹmi, mo mọ̀ pé ọ̀bọ̀bọ̀ yẹn bí kíbi tó ń kó sá ló máa.
Ó ti sá lọ o, àárí o.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀sán lẹ́ẹ̀kan pé ẹ ló ní record ní police station.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Máa ń wò tí wọ́n fi ń gbé àárín tó bá tún fílẹ̀ tó bó ṣe wà nínú àtúnṣe ìtòjú yẹn lọ.
Wọ́n tiẹ̀ ní DCO2 ní Ìbògùn Ọláògùn sọ wípé kí bàbá ìyàwó má tú wọn ká, kí bàbá ìyàwó má tú wọn ká níjọ́ kìíní àná.
Ọkọ àtìyàwó ẹ̀mí ló máa mú lọ.
Eléyìí lágbára o. À ń gbé ọmọbìnrin yìí lọ sí UCH. Gbogbo ọmọ Nàìjíríà, ràn wá lọ́wọ́. Ẹ máa pè, máa tuntun pè. Ẹ ló ta ló wà lójú òpó yìí? Kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè wá? Ẹ káalẹ́, kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè wá? Bó láyé ń lọ? Hello, Aṣíwájú Fatai ti lọ lórí òpó yìí. Hello, kí lorúkọ yín? Ta ló wà lójú òpó yìí? Hello, kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè wá? Ẹ káalẹ́.
Ẹ wò ó, ẹ jẹ́ ẹ jọ, serious caller ni mo ní ìdìlálẹ̀. Ẹ dákun, bó ṣe ń ṣe mí kọ́ ló ń ṣe yín. Ẹ lò ó, kí lórúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè mí? Ah, mà ṣe ìpè ló ń já ìpè. Ẹ kalẹ̀, kí lórúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá? Gbogbo Callers Association, kí lẹ fẹ́ ṣe fún mi lórí ọ̀rọ̀ ọmọ yìí? Bẹ́ẹ̀ ni, ó ń yé mi. Àṣẹ Èdùmàrè. Ah, mẹ́wàá. Àṣẹ Èdùmàrè. Àṣẹ, àṣẹ Èdùmàrè. Èmi náà ti ké darí lálẹ́. Àmì àṣẹ Èdùmàrè. Ta ló wà lójú òpó yìí? Account number yìí, 1820044972, Ecobank, Ajayi Mary Mojísọ́lá, 182004944972, 1820044972. Àní fojú sunkún ọmọ, kò sí ní tó kéré o. A máa gbé ọmọbìnrin yìí lọ sí UCH lọ́la. Ó yá, kí n tuntun pè wọ́n ní tuntun pè. Ecobank, Ajayi Mary Mojísọ́lá, 1820044972. Gbogbo ẹ̀yin abiyamọ òdodo ni mo pè, gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú ni mo pè. 1820044972, Ajayi Mary Mojísọ́lá, Ecobank. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ arọwọ́ yín. Ó yá, ẹ káalẹ́, ta ló wà lójú òpó? Kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè wá? Kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè wá? Ẹ bá mi gbóhùn sókè lálẹ́ yẹn, dákun. Pásítọ̀ Olóyèdé, ibo láyé ń lọ o?
Ṣẹ́rí eléyìí ó yà mí lẹ́nu o, torí pé irú èèyàn tó ṣe irú nǹkan báyìí, dájúdájú náà bá mọ̀ délédélé, àìmọye ìlú tó máa bọ́ lọ́wọ́ ẹ̀.
Wọ́n tẹ̀ ní.
Èmi náà tí mo kọ́ tó ṣe pàtàkì jù ní pé ọmọbìnrin yẹn bí àlàáfíà ṣe máa jẹ́ òun ló kọ́ ṣe pàtàkì jù pátápátá. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á ra ẹ̀mí ẹ̀ padà.
Àmì àṣẹ Èdùmàrè. Ti dáná sun Yínká Akíntúndé. Ó dà, tá a bá rọ́kọ àtìyàwó tí wọ́n bá ti ń jàjà àjàkú akátá, ẹ jẹ́ kí wọ́n yẹra fúnra wọn. Ìdájọ́ tèmi nu. Ó yá, ta ló tún wà lójú òpó yìí? Kọ̀rọ̀ ayé sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Ta ló wà lójú òpó yìí? Kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè wá?
Hello, ẹ máa kọ́ lẹ́ o.
Kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè wá?
Àkúní ṣòfò ọmọ lágbára Ọlọ́run.
Àmì àṣẹ Èdùmàrè.
Mr. Ṣọ́bàdé látàdébàdé FC ní Sábó l'Abẹ́òkúta. Yẹ́ ẹ níbi táyé ìwà ń lọ, gbogbo àwọn tó ń wà ìwà lágbára o. Ńgbà tí ẹ̀dá Ọlọ́run tó o fẹ́ yàwó sílé tó ń dáná tọmọtọmọ o, Ọlọ́run ṣàánú wa.
Ìrànwọ́ tẹ́ ẹ bá lè ṣe o.
Mo kú mo ní ká pè ní kò wá yéèyàn mọ́ o.
Ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá lè ṣe, Ọlọ́run ló ń tò ó.
Ọlọ́run á rànwọ́ o.
Gbogbo ọmọ Nàìjíríà, mo fẹ́ kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ètò Bí Ayé ń Lọ ká lè dóòlà ẹ̀mí Ọláyínká Akíntúndé. Àwọn ẹbí Azeez náà wọ́n yọrí bọ́rọ̀ àárí wọn, Azeez Hasan. Gbogbo àwọn tí wọ́n bá mọ̀ wọ́n ní Saudi nìnagijẹ rẹ̀ ń jẹ́. Ẹjẹ́ àgbèpè yẹn. Ẹ káalẹ́, kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè wá? Kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè wá? Ẹ káalẹ́. Ẹ gbóhùn sókè. Àrímú náà ni a ti ń wá kiri, àrímú ó ti júbà ìhòòrò. Àmì gbogbo ẹ̀yin tẹ́ ń wà lójú òpó Facebook, ẹ máa bá wa share ojú òpó Facebook Splash FM, Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ máa bá wa share, ẹ bá wa pín ẹjọ́ kálé kókókó kó dọ́dọ̀ àwọn ọ̀tọ̀kùlúlù ẹ̀yin torí Facebook bó o ní kí lẹ́yìn náà ò fi ránṣẹ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Ẹ ló ẹ káalẹ́, kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè wá? Ọlọ́run ló ń tò ó. Kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè wá? Kí lẹ máa fi ṣọwọ́ láti Ọ̀hándó Ìjàyè?
A ti pe account number, a tún máa tún pè ká tó kúrò lórí ètò. Ta ló wà lójú òpó ìkí? Lórúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá? Ẹ káalẹ́ o. Yínká Akíntúndé ò mà gbọ́dọ̀ kú. Àmì àṣẹ Èdùmàrè. Ah, máa ṣe. Ọlọ́run ló ń tò ó. Ta ló wà lójú òpó ìkí? Lórúkọ yín pápápá? Mo fẹ́ tún account number yẹn pè. Ọjọ́ ń rebi àná, asúré tètè lórúkọ tá à ń pọ̀ ọjọ́, òbíríbìrí lórúkọ ìgbà. Ọjọ́ yẹn ń sáré gidi gan-an ni. Kí lórúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá? Ta ló wà lójú òpó yìí? Kí lórúkọ yín? Ẹ káalẹ́. Kí lórúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá? Ọlọ́run ló ń tò. Ah, èmi ò wá ríbi sáwọ̀ torí mò ń ké ni.
Ẹlẹ́dàá àwọn obìnrin á obìnrin yẹn yọ o.
Àṣẹ.
Obìnrin á fi lálàáfíà o.
Àmín.
Bàbá náà bá dẹ̀ ní a máa gbé ìbáṣọ obìnrin yẹn o. Ẹ kú ètò náà.
Ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí. Account number Ecobank, Ajayi Mary Mojísọ́lá ni. Account number yẹn, Ecobank, Ajayi Mary Mojísọ́lá, 1820044972, 1820044972. A nígbà ìpè mọ́ báyìí. Ọjọ́ tí ń rebi àná. Ecobank, 1820044972, Ajayi Mary Mojísọ́lá ní Ecobank. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ṣẹ́gi ọ̀là lé lọ́wọ́, ẹ dákun, ẹ já dóòlà ẹ̀mí ọmọ yìí. Ẹ̀ṣẹ̀ kọ́ ni pé mo fẹ́ràn ọkọ mi, ẹ̀ṣẹ̀ kọ́ ni pé n ò fẹ́ máa ṣí kiri. Gbogbo ẹ̀yin tójú òpó ẹ̀rọ àní ìkàyè Facebook, ọ̀rọ̀ ti pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ ẹ̀ tún Top Fan DC, wọ́n ní God will help us. I think it will be better if they can find the guy picture. Ẹ dákun, ẹ bàbá ìyàwó, ẹ máa bá wa wá fọ́tò ọmọkùnrin yẹn náà wá. Ó ṣe pàtàkì. A sì ń rọ ìyá Hasan Azeez Ìbògùn Ọláògùn, wọn nífọ̀ náà ni àwọn náà ń gbé, àti bàbá rẹ̀ yọjú sí wa lórí ètò yìí. Kò ní da kó ṣe jẹ́ pé ńgbà tá a bá ń fẹ́ ọlọ́pàá wá ara wa wá káàkiri náà ni a ṣẹ̀ máa wá. Ẹ yọjú sí wa lórí ètò yìí, ẹ dákun. Ọmọkùnrin náà lè yọjú, bóyá ohun tí ìyàwó rẹ̀ sọ tàbí tí bàbá ìyàwó rẹ̀ sọ, bóyá rọ́ ni. Ẹ wí tèmi dèmi, onítọ̀hún ò wí tiẹ̀ kó tó lọ ni. Ẹ jẹ́ kí Hasan Azeez náà yọjú sí wa lórí ètò yìí lọ́jọ́ mẹ́jọ bó bá ṣe ṣe, nítorí pé wọ́n lè parọ́ mọ́, ó lè jẹ́ pé òun kọ́ ló dáná sun, ó lè jẹ́ rọ́, àbí ìyàwó rẹ̀ náà lè máa parọ́ mọ́. Kóun náà yọjú sí wa lórí ètò yìí, káwọn òbí rẹ̀ náà yọjú sí wa lórí ètò yìí. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ní fojú sunkún ọmọ. Ẹ á máa fèyí ṣe lọ lórí ètò yìí, àmọ́ kí n tó lọ, ẹ jẹ́ ń pe account number yìí lẹ́ẹ̀kan sí: Ecobank, 1820044972, 18200, 1820044972, Ecobank, 1820044972. Ajayi Mary Mojísọ́lá ní orúkọ tí ẹ fi send. Ẹ gbogbo ìrànlọ́wọ́ tí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà bá lè ṣe, ẹ wò ó. Wọ́n ní marriage is not by force. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ojú òpó Facebook, mi lè máa kà á tán, èrò ti pọ̀ ń bẹ́ẹ̀. Bá wa ṣí ẹ̀ rẹ̀, gbogbo ohun tẹ́yin náà bá lè fi ran ọmọbìnrin yìí lọ́wọ́. Wọ́n ní màmá yèyé àṣà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wo, àwọn èèyàn ti pọ̀ ń bẹ̀. Gbogbo yín pátá ni mo kí, wọn lólódì kankan o. Gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ní ká kóró ká kọ́fà kásìkò ń tàfà, torí pé oró ò ní gbéra rẹ̀ dọ́dọ̀ ẹranko ọ̀fà onídìíra rẹ̀ lámùrè pẹ̀fọ̀. Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ àpàṣẹ lè ọlá ní ìgbóyèga iléeṣẹ́ Splash FM. Ẹ má bínú, ẹnu mi àgò ẹ, iléeṣẹ́ Splash ni. Ẹ sọ̀rọ̀ sọ́bótò, àpọ̀jù ọ̀rọ̀ gan máa ń mú ni pé mọ́gàjì mọ́gàrà ẹgbẹ́ abádébẹ̀, Ọlọ́run ṣàánú wa. Ẹ wọ ọ̀rọ̀ Láyínká Akíntúndé yìí tí kò sí mi lẹ́mìí òjè. Àwọn aláṣẹ àpàṣẹ iléeṣẹ́ Splash 106.7 FM nílùú Abẹ́òkúta, Ọláníyì Gbóyèga ńlọgá wa. Ẹ bàbá wa Àkàndé, wọ́n ní ká máa wá bù mú nínú omi ọ̀la tiwọn lágbára lọ́wọ́ Elédùmarè. Ipá ò ní pín yín bàbá. Ẹ karùn-ún Olúbàdàn ni àwọn ni wọ́n dá iléeṣẹ́ yìí sílẹ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ Mariam, àwọn ni olóòtú gbogbo àwọn ètò wa pátápátá. Ọláníyì Victor ní tẹ̀tẹ̀ fi ń gbọ́ mi kìtìkìtì. Lágbára lọ́wọ́ Elédùmarè, yòókù tún dọjọ́ mẹ́jọ. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí lèmi ń jẹ́. Ẹ ní sọmọnù, ọmọ yín ò ní kú, wọn ò ní kó bá mi, wọn ò ní kó bá yín, wọn ò ní fi mí dààmú yín, wọn ò ní fẹ̀yìn náà dààmú mi lágbára lọ́wọ́ Elédùmarè. Èmi náà wà á ní dààmú ara mi. Ó dàbọ̀.